Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
لا إله إلا الله محمد رسول الله.
Tú mi sílẹ̀, arákùnrin. Wá tú mi
هادم بدري يا جماعة الخير خليتها تلقط في متاع النخل.
Ọ̀ ẹ fún mi.
Ṣe wá rí àwọn bọ́gà ẹlẹ́ẹ̀kẹta?
برقش دارت بيه، ربطت بيهم ايديها ودارت علامة الصليب.
Àwọn eléyìí ló máa ń gba pátá, gbarun abẹ́, gba èékánná, pé should in case tọmọ yẹn bá sá lọ, kán lè yà ní wèrè. Àìmọye case bẹ́ẹ̀ tó wà lọ́wọ́ mi tí wọn ò ju pé kán yà ń wèrè. Tó bá try kó fẹ́ bá wọn try nonsense pẹ̀lú owó wọn, wọn kì í wọ́n burú bí ṣọ̀pọ̀nná. Bọ́gà ọmọ mi ò ní gbàdúrà pé kóun padà wáyé kóun tún ya ọ̀dọ̀ wọn. Àwọn bọ́gà ilé ló máa ń ya ọmọ ní wèrè. Tá a bá dẹ̀ wí tán ẹlẹ́, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ya àwọn ọmọ wọn ní wèrè, ṣùgbọ́n ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè gbára yín lẹ̀. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pelé tẹ́ ẹ send orúkọ wọn, send gbogbo nǹkan, send gbá sí Nàìjíríà, ṣùgbọ́n ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè gbára yín lọ́wọ́ àwọn tó máa wá rob yín, tá wá arrest yín, tá gba fóònù, gba owó yín, gba bra, gba pampers ọmọ tẹ́ kó sílé, tá kó gbogbo ẹrù yín, tá kó lọ. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè gbára yín lẹ̀ lọ́wọ́ àwọn wọ̀nyẹn, ṣùgbọ́n ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ya àwọn ọmọ wọ̀nyẹn ní wèrè. Ẹ múra sí, ẹ continue, ẹ gbìyànjú, ẹ múra sí, ẹ tẹ̀síwájú. Ṣèbí ilé ayé tàjọ wáyé ni Bíbélì máa pè, Kùránù máa pè, ìṣẹ̀ṣe máa pè. Ó ní ìwọ yóò jèrè iṣẹ́ ọwọ́ rẹ bí Olúwa Ọlọ́run rẹ ṣe sọ ni. Wàá jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ṣáá ni. Àtiwọ́ tó mọ dáadáa ń ṣe, àtiwọ́ tó mọ burúkú ń ṣe, wàá gbẹ̀san ẹ̀. Continue.
That sure was
Most of àwọn ọmọ tó ń ya wèrè nílùú yìí, àtọwọ́ ọ̀pọ̀lọpọ̀ bọ́gà ni, pé kó sá lọ, kò sanwó wa, ẹ jẹ́ ká wọ́n ti pelé fún pápápá, iṣẹ́ yẹn dẹ̀ ń dáhùn. Ṣùgbọ́n ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè gbára yín lẹ̀ lọ́wọ́ àwọn tó wá ń fi ọ̀fẹ́ lófò, tán wá fi ìbọn, tán fi ń kó gbogbo nǹkan tẹ́ fi ọ̀nà èrú tẹ́ fi kó jọ. Ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè gbára yín lẹ̀ lọ́wọ́ wọn. Ẹ mọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè pelé kẹ́ ẹ fi bàtàrà yín jẹ́. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè pelé kẹ́ ẹ fẹjọ́ jẹ̀dídì sùn, kẹ́ ẹ fẹjọ́ ẹni tó ṣẹ̀yìn kẹ́ ẹ fi sùn. Ṣùgbọ́n ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lè pelé kẹ́ ẹ fi túra yín lẹ̀ nínú ìgbèkùn tẹ́ kóra yín sí. And the worst part, gbogbo àwọn tó dẹ̀ ń ṣe fanta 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 fanta, tán bá rí ọlọ́pàá, gbogbo wọn ló máa dọ̀dẹ̀. Kì í ṣe pé gbogbo charisma àwọn gbogbo wèrè tán ṣe wọ́n, kì í ṣe wípé ó dójú ìbọn. Ẹ mọ̀nà tẹ́ ẹ lè gbà láti lè fi bàtà àwọn ọmọ wọn jẹ́ tán bá owó yín san àbí tán gbówó yín sá lọ, tẹ́ máa yà wọ́n ní wèrè. Ẹ tẹ̀síwájú, ẹ continue, torí ó dá mi lójú wípé kọ́mọ tó lè ya wèrè ńlùú Libya ẹ̀ ó lọ fà á. Tí ò bá ti ní ọwọ́ Nàìjíríà nú, kọ́mọ tó lè ya wèrè ní Libya, irọ́. Gbogbo nǹkan tí mo rí nínú wọ̀nyí náà mo ń rí. Kọ́mọ tó lè ya wèrè ní Libya, ẹ gbàgbé bóyá ọmọ kan wà tó wà stressful àbí kinní kan kinní kan, kọ́mọ tó lè ya wèrè ní Libya, ó lọ́wọ́ Nàìjíríà nínú. Ẹ má finú mi mọ̀ mọ̀ jẹ, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀, gbogbo àrà tẹ́ ń dá, gbogbo ẹ̀ pátápátá ló yé mi. Ṣùgbọ́n ẹ tẹ̀síwájú, ẹ continue. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tọmọ lọ́mọ bàjẹ́, tẹ́ ẹ mọ̀ bọ́ ṣe é pelé, jẹ́ ká yà ní wèrè, ó ti gbówó mi lọ. Owó tó ṣe pé tó bá ti kú, tó bá ti kú kù yà ìdànù dáǹsì, owó ò bá ẹ lọ. Àwọn kan náà lọ sin sí burial ground Libya lánàá. Gbogbo àwọn kan tán filẹ̀, ó di títa ló dà báyìí. Gbogbo nǹkan tẹ́ kàn ń sáré àti là, tẹ́ kàn ń ṣe kàràkàtà kàràkàtà kìràkìtà kìràkìtà, asán nu asán, òfo òfo nínú òfo. Kí lẹ mú wá sáyé ọ̀hún? Tẹ wá tẹ wá tẹ gbogbo yín pátápátá tẹ́ ń ṣòwò ọmọ báyìí, èwo nú yín ló nílé sí Lẹ́kì àbí tó nílé sí Banana Island? Kò sí náà. Ẹ kàn ń fi ìnira tí yẹn fi ń ní àwọn ọmọ ọlọ́mọ lára. Ẹ continue o. Ẹ̀yin bọ́gà tán lè fi yín tọrọ, tó ṣe pé àtúkútúkú yín lọ́nà ọ̀run. Ẹ continue. Mo ṣàmọ̀ wípé nínú ọdún tá a wà ẹ́, a máa máa sin òkú ẹ̀yin bọ́gà bẹ́ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni.
Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹ̀yin tó ṣe wípé ẹ ń fi ìnira, ẹ fi ń gbomijé lójú àwọn ọmọ wọ̀nyí, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ rò bóyá ẹ mú jẹ. Ẹ lè mú jẹ. Ìkọ̀ọ̀kan báyìí lè máa máa ṣẹ̀sín nínú ọdún tá a wà yìí. Bó dẹ̀ ṣe máa rí mo sọ yẹn, ó better kẹ́ lọ yíwà yín padà kúrò ní gbogbo shit, àwọn ìwà ìdọ̀tí, àwọn kan tí ò lè pè yín. Ẹ ṣoògùn tẹ́ ẹ fi gbára yín sílẹ̀, ẹ má ṣoògùn tẹ́ ẹ fi bà tẹnikẹ́ni jẹ́. Ẹ ṣe oògùn tó yẹ pé ẹ máa fi dáàbò bora yín, ẹ lè fi túra yín sílẹ̀ nínú ìgbèkùn tẹ́ kóra yín sínú Libya. Ẹ má ṣe oògùn tó ṣe wípé ẹ fi bà tọmọlàkejì yín jẹ́, kò sérè ńbẹ̀. Ẹ̀yin bọ́gà tó ṣe pé wọ́n lè fi irú yín tọrọ, kẹ́ máa yàyàn ní wèrè lẹ́wà fún ẹ níṣẹ́ méjì míì. Kọ́mọ má ti ṣẹ̀ wọ́n ni wọ́n ti sọ ẹ́ di wèrè, wọ́n ti sọ ẹ́ dabuké, wọ́n ti sọ ẹ́ di nǹkan míì nílùú Libya. Ẹ àṣírí yín ò ní bò. Ìkọ̀ọ̀kan báyìí la máa máa sin yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni mo sọ, nílùú Libya ẹ̀, gbogbo ẹ̀yin tó ṣe wípé ẹ ní jẹ́ kí gbogbo ìgbìyànjú àwọn àgbààgbà wọn kó já sí ayọ̀, ẹ ní jẹ́ kí gbogbo ìlàkàkà àwọn èèyàn wọn kó já sí ìdùnnú, tó ṣe pé ìbànújẹ́ yẹn gangan láyọ̀ tẹ̀yìn, ìbànújẹ́ máa máa wọlé tọ̀ yín ni. Nínú ọdún 2025 yìí, a fẹ́ ní àlàáfíà nílùú Libya, a fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ nílùú Libya. Nínú ọdún 2025 yìí, a fẹ́ máa péjọ máa yọ ayọ̀, a fẹ́ máa péjọ sunkún ara wa bọ̀. Ìwọ tó bá ṣe wípé ibi ẹkún yẹn, ibi ìbànújẹ́, ibi ọ̀fọ̀, ibẹ̀ ló like láti máa rí ayọ̀, gbogbo nǹkan wọ̀nyí ti wọlé tọ̀ ẹ́ wá o. Torí àwọn bọ́gà mi wà nílùú tó ṣe wípé bí kan kú gan ni ọmọ tó ń sanwó fún wọn ló máa máa gbàdúrà pé kí bọ́gà ẹ̀ tiẹ̀ kú dànù. Kí lẹ fẹ́ gbà sí kí máa bá tọmọ ọlọ́mọ jẹ́? Kí lè rè yín? Bíbélì ní èrè kí ni fún ènìyàn tó jèrè gbogbo ayé tó wá sọ ẹ̀mí ẹ̀ dànù? Ẹ ti gbàgbé pé ẹ máa sùn ọjọ́ kan tẹ́ ẹ̀ ní jí mọ́. Ọjọ́ kan ni ẹ sùn báyìí, ẹ̀ dẹ̀ ní jí mọ́. A lot of shit ó ń ṣẹlẹ̀ ń lu yìí tó ṣe pé àlè máa post ẹ̀. Kí ló dé náà? Kí lẹ fẹ́ gbà sínú gbogbo àwọn ìwà orí burúkú tẹ́ ń wò wọ́n ẹ́? Àdúrà yín àgbà, ọkàn yín á balẹ̀. God bless you all.
Ọmọ sister yìí kó wá bá wọn wà ní Jasiwa Samakan o. Ó wà ní.